Jìnnì jìnnì jìnnì. Àtètè kan ṣe ló ti wà o. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí títí láé láéláé. Àtètè kan ṣe ló ti wà. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí lọ. Tolúlọpẹ́ àpótí ẹ̀rí Nazareth olóríire ọlọ́lá ni ó máa pè é. Omele kó máa ró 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 e à. Omele kó máa ró omele. Ìgbà yìí lọ́la mi nìyẹn yìí bàbá àlàbà mo tún ti dé bí mo ti ń dé. Agogo Jésù mo gbérédé mo gbódùdé. Iṣẹ́ oníyèmí yékédùmarè ló fi rán mi èèyàn kan. Tolúlọpẹ́ mi Nazareth olóríire. Tọ́pẹ́ fìyìn fọlúwa fògo fọlúwa fọlá fún o. Ó ga ó tóbi òyìnbó àánú rẹ̀ ò láfiwé fìyìn fọlúwa fògo. Olórí ọ̀fẹ́ arúgbó ìgbà ni bàbá mi ò ìbà rẹ̀. Ẹni tó dá ojú ṣó lè ṣaláì ríran. Ẹni tó mọ̀ mí tó mọ̀ mí o tó fún mi lẹ́mìí tí mo fi mí. Ọ̀bàdà ní wáyé kábíyèsí o ìbà rẹ̀ o. Àwa dúpẹ́ fọlọ́run ọba bàbá fọlọ́run lókè bàbá mi o ìbà rẹ̀. Aṣọ́rẹ́ má ṣìkà aláràgbà yìí dá. Ọba ni ọba ni mọmọ rírì rẹ̀ ọba ni. Mo ní fìyìn fọlùwà fògo fọlùwà fọlá fún o. Ó ga ó tóbi òye yẹ àánú rẹ̀ ò láfiwé o. Àpótí ẹ̀rí o Tolúlọpẹ́ Nazareth olóríire. Adánimọ̀gbà ìwé ẹni jájì òwà olóore. Ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ mo kí ẹ Nazareth ó ti pẹ́ ti pẹ́ ti pẹ́ látàyé alálùmọ́lẹ̀. Ó ní bóun kí o gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Àgbẹ̀kọ̀yà nílé lóko ẹ pé wọ́n tó bá ti yá. Ẹgbẹ́ Àkọ́kọ̀yà security orílẹ̀-èdè yìí. Májẹ̀mú adúláwọ̀ yìí o forum tiwa. Àgbẹ̀kọ̀yà ń celebrate Tolúlọpẹ́ Násárẹ̀tì gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà pátápátá mo kí i o. Àgbẹ̀kọ̀yà ó dúró tán, ó dúró tán, Àgbẹ̀kọ̀yà dúró tán, ó dúró tán, ó dúró tán, Àgbẹ̀kọ̀yà ó dúró, Àgbẹ̀kọ̀yà foundation dúró tán, ó dúró tán. Tolúlọpẹ́ Násárẹ̀tì ló ní kí gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà yìí. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà tí gbogbo wa ní ẹkú ìpalẹ̀mọ́ Ọjọ́ ńlá, birthday Tolúlọpẹ́, July 25. Àjọ máa ṣe, ó máa lárinrin gan. Tolúlọpẹ́ Nazareth, àpótí ẹ̀rí, ó ti pẹ́. Bọ́mọ ẹni bá ṣe rere, ẹ jẹ́ ká sọ. Gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà on the 25. Mo kọ̀ wá bẹ̀ yìí wò kẹ́ lè mọ̀ kó máa láta, ó máa lárinrin, ó máa lárinrin gan o. Àgbẹ̀kọ̀yà yìí ó dúró tán, ó dúró, ó dúró tán. Àgbẹ̀kọ̀yà yìí ó dúró tán. Ẹ kí màmá tèmi Ajífinúṣọlá o, Ajífowóṣọlá màmá mi o. Àfọ̀míṣọlá, omi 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 gbẹ̀yàn ní lọ, omi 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 gbẹ̀yàn ní lọ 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 omi. Àfọ̀míṣọlá, mo kí ẹ màmá mi o, àyànfẹ́ o. Omi ò lọ́wọ́ o, omi ò lẹ́sẹ̀. Àfọ̀míṣọlá, omi atẹ́lẹ̀ agbómilé lórí omi. Àfọ̀míṣọlá màmá tèmi ọlọ́lá, mo bá ròde sọmọrí mi o, àyànfẹ́ sọpẹ́ fìyìn fọlùwà fògo fọlùwà fọlá fún o. Ọ̀gá ó tóbi òye iye àánú rẹ̀ ò láfiwé o. Ee. Ọlọ́lá mo bá ròde òòṣà kọ́ńgà, ẹ kí òòṣà, òòṣà ó pọ̀ ó pọ̀ létí òòṣà kọ́ńgà, ọlọ́lá gbajúmọ̀ mi olóríire òòṣà, mo kíákíá ó kú ìtọ́jú Tolúlọpẹ́ àpótí ẹ̀rí Nazareth, ògo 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 àgbáyé yé ògo Tolúlọpẹ́ o ògo ògo àgbáyé, àpótí ẹ̀rí o, ògo òòṣà kọ́ńgà mi onínúure aṣọre màṣìkà òòṣà, mo kíyẹ kíyẹ ọlọ́lá gbajúmọ̀ mi òòṣà, ó ṣeun, aṣọre màṣìkà olóríire Tolúlọpẹ́ mi Nazareth olóríire yé ògo o ògo ògo àgbáyé Tolúlọpẹ́ ògo Èdùmàrè ló gbé ẹ sókè gíga ògo Tolúlọpẹ́ òdìjábọ́ láyé ògo ẹgbẹ́ ọgbẹ́ kan.